Ẹ kú dédé ìwòyí o nílé lóko àti lẹ́yìn odi. Èmi náà tún ni Ìyá Èwe, akọ́mọlédè Yorùbá. I'm here to give you lesson 5 today. This is me, Ìyá Èwe. Greetings to you all over, all over, wherever you are, depending on the time of the day. So what we are learning today is to go through lesson 4, the previous lesson, and point out to you the vowels. We have to start using the vowels to create syllables so that by the time we meet a full word, you'll be able to create the syllable by yourself and know how many syllable one word contains. So let's go over lesson 4. Ẹ jẹ́ ká ka lesson ẹ̀kọ́ kẹrin tí a kà gbẹ̀yìn ká tó wá ṣe ẹ̀kọ́ karùn-ún tí ó kàn ní ìní. B kí ẹ máa bá wa ká lọ. B K D Ẹ O Y T F M Ṣ T O A E J H R Ọ E O H A N U I M S Ọ Ẹ H U N I P J Gb Gb G L I P S Ṣ W A G R O B L W. Ó dúró bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé vowels méje òun ló wà nínú abídí? That is, we have seven vowels in Yoruba alphabet that we know as abidi. So let me read out the vowels to you. I don't need to go into this random written alphabet. I will point them out to you in this lesson 5. Now, mo fẹ́ fi hàn yín nínú àwọn lesson mẹ́fà yìí, ẹ̀kọ́ karùn-ún yìí, àwọn vowels tó wà níbẹ̀ tá máa máa lò. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ jẹ́ n tún tún kà ó. A, E, Ẹ, I, O, Ọ, U. Màá tún kà fún yín lẹ́ẹ̀kan sí i. A, E, Ẹ, I, O, Ọ, U. Nísìnyí, àwa máa máa lò ó pẹ̀lú àwọn consonant. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé consonant ó bẹ̀rẹ̀ látorí B? Bí mo ṣe sọ fún yín, B, D, F, G, H, Gb, G, Gb, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Àwọn consonant nìyẹn. Orí ni mo ti kà á o. So nísìnyí, a máa máa fi vowel yẹn, a máa fi kún consonant. We shall be adding the vowels to the consonant now to create sound and to try to start developing the syllables. How you can be getting the syllables in words. So let's start now. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ba, be, bẹ́, bí, bo, bọ, bù. Ṣé rántí pé vowels kọ̀ọ̀kan, each vowels méjèèjì, remember the seven vowels is A, E, Ẹ, I, O, Ọ, U. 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 Now, àwa fi consonant kún. Now we attach it to to a consonant so that for it to be useful. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ba, be, bẹ, bi, bo, bọ, bù. Da, de, dẹ, di, do, dọ, dù. Fa, fe, fẹ, fi, fo, fọ, fù. Ga, ge, gẹ, gi, go, gọ, gù. Gba, gbe, gbẹ, gbi, gbo, gbọ, gbù. Ha, he, hẹ, hi, ho, họ, hù. Ja, je, jẹ, ji, jo, jọ, jù. Ka, ke, kẹ, ki, ko, kọ, kù. La, le, lẹ, li, lo, lọ, lù. Tí kò bá bí mo ṣe kà fún yín yìí, bí mo ṣe kà fún yín, ẹ jẹ́ kí n túbọ̀ gbé kiní yìí mọ́ra o. Ẹ̀hẹ́n. Mò ń bọ̀ o. Ẹ ṣe sùúrù fún mi, ẹ dákun o. Ẹ jẹ́ ká tún tún kà lẹ́ẹ̀kan sí o. Ẹ jẹ́ ká tún tún kà lẹ́ẹ̀kan sí. Ká bẹ̀rẹ̀ lórí vowels ní fúnra rẹ̀. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ jẹ́ ká kà lórí o. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. Nísìnyí ká wá kà láti inú ìwé pẹ̀lú consonant. Ibi tá a máa kà dé pẹ̀lú consonant náà ni lí lénìí. Ẹ á bẹ̀rẹ̀ bá, be, bẹ́, bí, bo, bọ, bù. Da, de, dẹ, di, do, dọ, dù. Fa, fe, fẹ́, fi, fo, fọ, fù. Ga, ge, ga, ge, gẹ, gi, go, gọ, gù. Gba, gbe, gbẹ, gbi, gbo, gbọ, gbù. Ha, he, hẹ, hi, ho, họ, hù. Ja, je, jẹ. Ja, je, jẹ, ji, jo, jọ, jù. Ka, ke, kẹ, ki, ko, kọ, kù. La, le, lẹ, li, lo, lọ, lù. Ẹ jẹ́ ká sáré kà lẹ́ẹ̀kan sí o torí ó fẹ́ mẹ́hẹ díẹ̀ nígbà tí mò ń kà lọ yẹn. So ẹ jẹ́ ká tún tún kà lẹ́ẹ̀kan sí. A bẹ̀rẹ̀ láti A, a bẹ̀rẹ̀ láti A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ jẹ́ ká kà yẹn lórí o. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. That is the vowels. Then we will share it with B, B, D, F, G, B, H, B, H, J, K, L. Ó jẹ́ consonant mélòó tá a máa share pẹ̀lú yẹn? A máa share pẹ̀lú consonant mẹ́sàn-án nínú 18, nínú 18, nínú 18, mẹ́sàn-án is nine. We share the vowels with nine consonants. B, D, F, G, B, H, J, K, L. Nine vowels lórí ètò, nine consonants lórí ètò yìí pẹ̀lú vowels. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ o. Ba, Be, bẹ, bí, bo, bọ, bù. Da, de, dẹ, di, do, dọ, dù. Fa, fe, fẹ, fi, fo, fọ, fù. Gba, gbe, gbẹ, gbi, gbo, gbọ, gbù. Ha, he, hẹ, hi, ho, họ, hù. Pẹ̀lú hí, hí ta fi ń pe Hausa, we are sharing it with he that we use for Hausa or house or he that you use H for. The same pronunciation is H and he that we use for Hausa in Yoruba language. So ha, he, he, hi, ho, ho, hu. Ja, je, jẹ, ji, jo, jọ, jù. Ka, ke, kẹ, ki, ko, kọ, kù. La, le, lẹ, li, lo, lọ, lù. Ẹ rántí pé mo sọ fún yín pé ibikíbi tí hí, hí ní Yorùbá tí àwọn olóyìnbó mọ̀ sí H, ibikíbi tẹ́ bá ti lò tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, yálà ní èdè Yorùbá ni o àbí ní èdè òyìnbó, you have to try to scratch your throat. Ha, ha, he, he, hi, ho, ho, hu. Ha, he, he, hi, ho, ho, hu. It's not, yeah, kò ń ṣe bí èyí tá a máa kà tá ní a, e, ẹ, I, o, ọ, u. That is vowels, but the vowels with he or vowels with H, that is he, he, he in Yoruba is ha, he, he, hi, ho, ho, hu. As it is in English, when you have a H as the first letter in a word, it has to be house. It's only when you are pronounced, sometimes some people pronounce honor, honor, either honor, it has two pronunciation, honor or honor. When you go into the dictionary, people probably is honor, honor, as if you are pronouncing with the beginning of the first letter as a vowel. But people pronounce it with your honor too. I don't know whether you know we have American English and we have English, British English. So, but usually when you have H as the first letter, you scratch your throat. That is why you have house, he, him. And in Yoruba too is ha, he, ha. That is ha, he, e, he, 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 hi, o, ho, hu. Mo lérò yìí pé bí a ṣe kọ́ ní èní yìí, ó máa yé wa dáadáa. Ó tún dìgbà kan náà. Ẹ ṣé o.